Bẹ́ẹ̀ ni a ò bá fẹ́ nílé rẹ̀ jìnnà dọ́indọ́in, ẹni a bá fẹ́ dénú bí tọ̀hún bá ń gbé kútú wéǹjì níṣẹ́ là á kó súnmọ́ níbi ìṣọ̀rùn pẹ́kípẹ́kí o. Ni mo ṣe pé ọ̀rẹ́ kì í yọ̀rẹ́ láyé, àwọn olóríire wọn kì í yára wọn. Ẹ ò rí gbogbo ọmọ ẹgbẹ́ Weekend Fàájì pátápátá náà ní kí n wá gbére àríyá relé Azeez Alao alias Sẹsẹrútì l'Amẹ́ríkà pẹ̀lú àkànṣe ìfẹ́ látọ̀dọ̀ Oyèdélé Ládìpọ̀ tí ń jẹ́ Diplomacy. Mr Azeez Alao, olówó orí Ọlábísí Alao, owó bàbá Ayọ̀mídé, bàbá Ayọ̀ọ́lá, owó bàbá Àràọlá Ayọ̀míkún, ẹ kú oríire. Ẹ kú oríire ayẹyẹ orí kádùn òní o, oríire abáyé kalẹ́ lọ́lá Olúwa. Nínú ẹni tólúwa ọba yọ́nú sí ló wà kó o gbọ́ sétí náà ló fi jẹ́ kó o dòní o. Kádàní wáyé ó mọ́ padà lẹ́yìn rẹ̀ o, Àlàó Sẹsẹrútì. Orí kójú ẹni ó rọ́dún nínú ayé kọjá òye ẹ̀dá, ojú wọn a lè fọgbọ́n ṣe lọ. Bá Sàráìlú ò bá ti wá gbẹ̀mí ẹni kọ́dún ó tó dé, Àlàó ká máa dúpẹ́ lọ́wọ́ Olúwa ló tọ́ o. Ọmọ Aláàjà Rámátà Àlàó, kí ló wá fẹ́ fáyọ̀ bí òṣọpẹ́ o, kí ló fẹ́ gbé fólúwa tó jọpẹ́ lọ. Ó yá Azeez Sẹsẹrútì mọ́ gbọ́, ẹni ayé rò pé òní dèṣí tí ń dá parí oṣù nínú ọmọ aráyé. Bó bá wá ṣe bẹ́ẹ̀ tó dàmọ́dún ńkọ́, ṣé ó yẹ kó káwọ́ gbéra ni? Mebẹ́ ni aráyé papapa tí ò kú níṣe ló yẹ kó dansia. Lọ́lá Olúwa Sẹsẹrútì ò ní kú kó tó kú, ò ní faragbàrò ẹ̀. Ò ní rìn kírìn rẹ̀ ó báráyé nínú, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí rẹ tó ṣọdún èyí á tún ṣe mẹ́nímẹ́ní ní dúníyàn, wàá fìrọ̀rùn gbélé ayé o, ò ní mọ̀ nira. Bọ́dún bá ti ń dun ilá aṣọ lóko lógúnlógún, ikọ̀ aṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ìran pòrògùn amáwọ̀ tútù wá sílé ayé. Ọdún òwá ní dun kọ́mọ obì ó mọ̀ ṣe gorí àtẹ, a ò ní wá ọtí bó dẹ̀mí. Ọmọ Aláàjà Rámátà máa gbọ́, àyànfẹ́ Olódùmarè ló jẹ́ nínú ayé, ẹlẹ́dàá wà ní padà lẹ́yìn rẹ̀, orí àtúbọ̀ ṣe rere fún ọ. Lẹ́ o, olówó orí arẹwà obìnrin tí ń jẹ́ Lábísí, owó bàbá Ayọ̀mídé, bàbá Ayọ̀míkún, ọkùnrin wàwà owó tí ń jẹ́ Sẹsẹrútì l'Amẹ́ríkà. Ó yá Sẹsẹrútì ọmọ Àlàó, mò ń gbọ́ tí wọ́n pé ìtàláwà, ó ṣùọ̀ fún mi pé ọmọ ẹgbẹ́ Weekend Fàájì náà lẹ́nìta. Ó yá Sẹsẹrútì, ṣé bó bá di wíkẹ́ndì yìí kí n tẹkọ̀ létí wá sí Yankee, ṣé wàá gbé mi ṣe gbòòrò? Azeez Alao, yá jẹ́ ká jayé jẹ́jẹ́jẹ́, jẹ́jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́jẹ́ làdágbó, pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé arọ́, bàbá mi ò ní kánjú kú lọ́lá Olúwa. Tọ̀sọ́tọ̀sọ́ nítalẹ̀ kébi, bó bá dọjọ́ alẹ́ á dolóúnjẹ, ò ní tọrọ jẹ lọ́jọ́ alẹ́ o. Ó wá ní ṣòwò fọ́mọ ẹlòmíì jẹ, ẹ̀gbà ò ní gbárí ọwọ́ rẹ̀ dànù láéláé pọ́ngbá, àmì Èdùmàrè. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn, ìyẹn ti dèwọ̀ nílé ayé ń bí, ayé ò ní fọmọ dá ọ lóró. Ìwọ ni wàá dúró ṣe bàbá àwọn ọmọ tólúwa ọba fún ọ, ò tún ní gbé wọn gbèbí ọ̀gẹ̀dẹ̀. Azeez mọ́ jayé orí rẹ, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀, ayé ni mọ́lẹ̀ jẹ́kú, jayé orí rẹ bàbá mi tẹ́lẹ́gàn lójú. Àgbo ewu ni tìrẹ láyé ń bí, àdàgbà wòmùwòmù ní tòṣe, ogbó arákòrò níta o, kó o pẹ́ láyé, bówú ti ń pẹ́ nílé arọ́, kó o má fàìsàn lògbà o, kí n tún rí ọmọ dẹ̀mí. Ọ̀ẹ́ Azeez ọmọ Àlàó, bó o bá délé kó o bá mi kí yèyé mi rẹ, ìyẹn Aláàjà Rámátà Àlàó, abiyamọ ńlá, onímọ̀ pé wọ́n á jẹun ọmọ dalẹ́ o. Sẹsẹrútì, gbogbo ọmọ ẹgbẹ́ Weekend Fàájì pátápátá ló ní kí ọ, wọ́n fìkíni ránṣẹ́ gbogbo wọn. Wọ́n lẹ́ẹ̀kú ọdún ẹkú ìyèdún o, wọ́n ní ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé, àṣèyí ṣàmọ́dún o, wọ́n ní àṣàmọ́dún ṣẹ̀mí. Oyèdélé Ọládìpọ̀ tí ń jẹ́ Diplomacy ló sanwó ọkọ̀ mi relé agodo. Dókítà Olúṣọlá Ìmísí òun lèmi ń jẹ́, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé ni mí, orí ayélujára ni mò ń gbé o.